Your own personal phone there. My phone this abi.
Yes.
Well, go on live.
Padà láyọ̀ o. Lórúkọ Jésù, God will take you.
Sorry.
Thank you.
Okay, say
Yeah.
Jésù wí pé, "Èmi ni àjíǹde àti ìyè, ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú síbẹ̀ yóò yè, ẹnikẹ́ni tí ó bá sì ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́ kì yóò kú mọ́ láéláé."
Let not your hearts be troubled. You believe in God, believe also in me. In my Father's house there are many mansions. If it were not so, I would have told you. I go to prepare a place for you.
Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ, àti pé òun ó dúró lórí ilẹ̀ lẹ́yìn ọ̀la. Nípa ti ara mi, bí kòkòrò tilẹ̀ ba ara yìí jẹ́, ṣùgbọ́n ní ẹran ara mi ni èmi ó rí Ọlọ́run, ẹni tí èmi ó rí fúnra ara mi, tí ojú mi yóò sì rí, kì í sì ṣe ti ẹlòmíràn.
Neither death, life, nor principalities, nor powers, nor things present, nor things to come, nor death, nor any other creature shall be able to separate us from the love of God, which is in Christ Jesus our Lord.
Psalm 100, Psalm 90, máa kà á ní àkàgbà. Olúwa, ìwọ ni ó ti ṣe ibùjókòó wa láti ìrandíran.
Ẹ̀yin tí àwọn ńlá àti gíga rẹ̀ tí ó jẹ́ ìwọ ayé ọba títí ayérayé.
Ìwọ sọ ènìyàn di ìbàjẹ́, ìwọ sì wí pé, "Ẹ padà wá, ẹ̀yin ọmọ ènìyàn."
Nítorí pé ìgbà tí ẹgbẹ̀rún ọdún bá kọjá ní ojú rẹ bí àná ní òkun àti bí ìgbà ìṣàn.
Ìwọ kó wọn jọ, ìwọ kó wọn lọ bí ẹni pé ní ṣíṣàn omi, wọ́n dàbí òòrùn ní kùtùkùtù, wọ́n dàbí koríko tí ó dàgbà sókè.
Ní kùtùkùtù wọ́n á sì dàgbà sókè ní àṣálẹ́, a ó ké
Nítorí àwa di ègbé nípa ìbínú rẹ, àti nípa ìbínú rẹ ara kò Wá. For all our days are passed away in thy wrath. We spend our years as a thing that is took. Who knoweth the power of thy anger? Even according to thy fear, so is thy wrath. Padà, Olúwa, bí ó ti pẹ́ tó, fi ọkàn padà nítorí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ. Mú inú wa dùn bí ọjọ́ tí o ti pọ́n wa lójú, àti ọdún tí àwa ti ń rí búburú. A máa ka ẹsẹ̀ tó gbẹ̀yìn, a máa kà ní àlàáfíà. Jẹ́ kí ẹwà Olúwa Ọlọ́run wa tó wà lára wa.
Wa múlẹ̀.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ wa kí ìwọ kí ó fi ìdí rẹ̀ múlẹ̀.
Lọ jókòó. Ibi kíkà fún ètò ìsìn ìdágbére ni a ó rí ní Kọ́ríńtì kejì orí ìkarùn-ún. A ó bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ kìíní. Kọ́ríńtì kejì orí ìkarùn-ún, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ kìíní. Nítorí àwa mọ̀ pé bí ilé àgọ́ wa ti ayé bá wó, àwa ní ilé kan láti ọ̀dọ̀ Ọlọ́run, ilé tí a kò fi ọwọ́ kọ́, ti ayérayé nínú àwọn ọ̀run. Nítorí nítòótọ́ àwa ń kérora nínú èyí, àwa sì ń fẹ́ gidigidi láti fi ilé wa láti ọ̀run wa wọ̀ wá. Bí ó bá ṣe pé a ti wọ̀ wá lé aṣọ, a kì yóò bá wa ní ìhòhò. Nítorí àwa tí ń bẹ nínú àgọ́ ń kérora nítòótọ́, ẹ̀rù ń pa wá. Kì í ṣe nítorí tí àwa ń fẹ́ jẹ́ aláìwọṣọ, ṣùgbọ́n kí a lè wọ̀ wá lé aṣọ, kí ìyè kí ó lè gbé ara kíkú mì. Ǹjẹ́ ẹni tó ṣe wá fún nǹkan yìí ni Ọlọ́run, ẹni tí ó sì ti fi àkóso ẹ̀mí fún wa pẹ̀lú. Nítorí náà, àwa ní ìgboyà nígbà gbogbo, àwa sì mọ̀ pé nígbà tí àwa ń bẹ ní ilé nínú ara, àwa kò sí lọ́dọ̀ Olúwa, torí pé nípa ìgbàgbọ́ li àwa ń rìn, kì í ṣe nípa rírí. Mo ní àwa ní ìgboyà, àwa sì fẹ́ kí a kúkú ti inú ara kúrò, kí a sì lè wà ní ilé lọ́dọ̀ Olúwa. Nítorí náà, àwa ń dù ú pé bí àwa bá wà nílé tàbí bí a kò sí, kí.
Àwa kí ó lè jẹ́ ẹni ìtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀. Nítorí pé gbogbo wa kò lè ṣàì má fi ara hàn níwájú ìtẹ́ ìdájọ́ Kristi, kí olúkúlùkù tó lè gba nǹkan wọ̀n-ọn-nì tí ó ṣe nínú ara, gẹ́gẹ́ bí èyí tí ó ti ṣe, ìbáà ṣe rere, ìbáà ṣe búburú. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ṣé síbí àbí? Àwọn akẹ́kọ̀ọ́ lọ check password mi o. Mo gbọ́dọ̀ ṣe kí ni o. Okay, màá náà picture ilé náà. Okay, three pictures in the screen.
Anytime.
On the base, where you base? On the base.
Praise the Lord. Hallelujah. Praise Jesus. Hallelujah. Please be seated. In the name of God, and on behalf of the Mission, and Church of Benin, we want to
Name commiserate the family of Baba Matthew Olugbuyi Olubanjo. The earnest prayer that after the departure of Baba, the Lord will not leave your family in Jesus' name. His presence will continue to tabernacle with you in the mighty name of Jesus. Let me also sincerely appreciate Baba for this opportunity to stand before the people of God this morning to share the word of God with us. You have started well, sir. Gradually, our prayer finish well. We will finish strong in the name of Jesus Christ. People of God, let our heads and pray. Father, we thank you because your word is here and amen. We ask this morning that the entrance of your word will give light and understanding to our spirit. You will speak to us again. You will remind us of what we need to know. Thank you, Heavenly Father. In Jesus' mighty name, we are praying. Praise the Lord. I'm going to be using the same scripture that our preacher on Tuesday used at waking, and that is Ecclesiastes chapter 3 and in verse 1. The Bible says, to everything there is a season and a time for every purpose under the heaven. While I was preparing this message, at some point, I decided I was not going to give it a topic. When I finished writing, I think I came up with something just use as a caption for you. And that is the reality of life and decisions you have to make about it. The reality of life and the decisions you have to make about it. There are a few things that are unique to us as human beings. Regardless of who we are, there are several things that are just peculiar to us as human beings. Whether you are old, whether you are rich, whether you are young, whether you are poor, and so on. We all at one point in time or the other, we all experience what I call change. There is no human being on earth that does not experience change. Change is constant. It is not the same you that we know yesterday that is today. Growth has happened, both physically and otherwise. People will say, ah, àdúgbò lọ́wọ́ lọ́rùn o, àti sáré tó máa ń ṣèké tẹ́lẹ̀ ọmọ ṣe kéde o, ọmọ ṣèké wọn, growth kò ní bá wọn, iṣẹ́ ìbí àwọn náà. The whole positive wicked soul is perhaps not defending the godly child of God now. The terrible no-nonsense woman is now mature to appreciate the uniqueness of everyone. This is what change does to us. We all experience it. Movement from one place to the other. A shift in position, a push in place, a cause for growth. Change is constant. Every human being experiences change. It is unique, it is peculiar to human nature. Another thing that every human being experiences, or that is unique to us, is survival. Everybody is living to survive. Regardless of how you are doing it, maybe your own is on a low scale or a high one. The rich is trying to remain rich. The poor is striving to change level. There is a popular saying that Nigeria will die, Nigeria will die. But reality is pé kò tó fẹ́ lé kí ni o? Ẹ tó fẹ́ kú. This is reality. Even those who commit suicide, most of us are not, they do it with the hope of escaping harsh realities here and wake and being awakened to a new life in survival. Survival, yes. We all want to survive. The presence of people in the world is a testimony to the fact that there is desire in the heart of man. It becomes alliance when we run the path of unrighteousness to gratify those desires. And that's when we say we have evil in the land. If there is no desire to build house, To have more house, to buy more land, more cars, have more, have more. Maybe some people will never eat. Maybe they won't do it. But the desire for survival is different level. Yes, different level. Why is that? Because some people don't want to survive. They want it on a large person scale. But to die one by one, survival is unique to man. Whether you want to do it on a high level or you want to do it on a low level, everybody on a daily basis is striving to survive. One way or the other. We all want to continue. Maybe as you mentioned one more thing that is unique or peculiar to us as human beings, and that is death. Change is unique to us. Survival is unique to humanity, even animals on a daily basis. And one more thing is death. Every man is God, and every man will die. It's a fact. Job chapter 14, verse 1 to 2 says, "Man that is born of a woman is of a few days and full of trouble. He cometh forth like a flower and is cut down." If you notice in that place, there is no specification as to when it is cut down or who cut it down. One thing is certain, it is cut down. He flees as a shadow and continues not. Death is unique to man. Everybody living today will die. Hebrews chapter 9, verse 7, the Bible says it has been appointed for man to die. How long? I don't know. He lives how long or how short now is not the problem. What we are really after is that some way, somehow, one day, he or she will what? Die. Everybody will die. Ecclesiastes chapter 3 verse 1. Our says there is time for everything. There is time to be born, and there is also time to what? To die. To die. You know, there is an incident, and I know you can't see it now that happened. Everybody was shouting, "Tade, Tade, Tade, where is Tade?" That is the noise that we were hearing after the body of Grandma has been committed to the earth. Where is this God? It was then someone now noticed and said, "Oh, we left him behind at the cemetery. I thought he was following us, not knowing that he stayed behind." And he was there crying, laughing. And so they went back inside and said, "Tade, what is wrong with you? Grandma is gone." He now said, "I know that Grandma is gone. And I'm not crying because she's gone. Of course, I know she's old. Then why are you crying? What is all this trouble about? Why? Why the noise? Why do you remain here? Why are you crying?" Then Tade answered and said, "Grandma told me that she will always have people around her and that she can never be left alone. But I am surprised that immediately all of you poured sand on Mama, what took your leave, and now Mama is left alone." The mother laughed. Yes, Mama is good. Mama is great. Mama is wonderful. But she never tell you that there is a lonely path none of us will follow her. And that is the path of death. Baba Olubanjo is good. Baba Olubanjo is kind. But how many of you are willing to follow him? Nobody. Mama has to be left alone at this point, and there is virtually nothing we can do about it. Death has come to take Mama, and for every one of us, I'm not sure the time, but in reality, death will come one day to take us up. So, my point this morning is that as we continue to experience change on earth, as we continue to strive for survival, as we continue in the reality that death will come one day, I want to encourage you. I want to encourage myself in the same way to be preparing for death. I'm going to make a few practical suggestions as to what we can do. Number one, open up your window. Open up your window. You understand what I mean by that? There was a woman who lived upstairs, and dust was blowing very dust Spread clothes outside. And every time, she will be like, ah, this man was not even down to wash clothes. Every time your clothes is always dirty. Because she was looking through her window. She never knew what was on. Open your window. If she had opened her window, perhaps she realized that it is not actually the clothes that was dirty, but it is her window that is what that needs to be adjusted. Open up your window. What do I mean by that? Rather than standing aloof and always criticizing, try to open up your window. Clear it up. Communicate with people. And after, offer them your input on how they can improve on their life while you are still living. In essence, I am saying you should try to register yourself in the life of people. Try to make an impact on them while you still have this life. Instead of destroying them by any means, by your company, offer them the path to be built up. Instead of showing them 1 million reasons why they fail, let them see 10 reasons they can succeed again. Instead of working for their downfall because you feel they are to you, open your window and see where you need to improve yourself and let them go. Luke chapter 16, verse 19 following. It's a very interesting story. The rich man was in torment and never was Lazarus mentioned to say, please, Father Abraham, you see, this man is a good man because has not mentioned at some point. He was a very good man. My three lads, they are educated today because of this rich man. In fact, the church I attend has a privilege today because this man decided to do God for them. But you know, unfortunately, there is nothing like that. I'm not saying that this thing happened where Lazarus had the opportunity to say it. But let's imagine that Lazarus was given an opportunity to plead on behalf of that rich man for what he has done. What would Lazarus say? Ah, wicked soul. He made me hungry to the extent that even the things I'm sitting under his table, you have his work and go and took them away. Lazarus had no good testimony about the rich man. What testimony do you have about it? Please open your window. Open it. Why do you have this life? Because change is important, survival is important, and more reality is best. So before you take your leave from this planet Earth, open your window. Let somebody feel your impact. Let somebody be happy that you pass through the surface of the earth. Number two, let me move on. Apart from opening up your window, please clean it up. Yes, you can decide to open and not clean it up. By the time you lock it back, it still remains. Is that not so? Clean it up. Yes, clean it up. Psalm 139 verse 7 to 12 says, even if I fly, you know me. God sees us inside out. As you plan to open the window, plan to clean it up. Clean yourself. The glass can be open and people see you and they are happy you are living because of being good to them. But sooner or later, you lock up the glass with its stains. People can see you, but God can see through even the dirtiest and darkest of your room. So clean it up. Wash up whatever you need to wash up. The priest, the pastor, the preacher, they are all emphasizing it every now and then. But how much change have we made to it? You can't live forever with the lying lifestyle, the robbery, the stealing, the adultery, the all manner of evil. You can't live forever with it. Drinking for football, trying to scatter another man's home, trying to use your body to pursue him and wreck his family, trying to destroy their skill, what their skills, because you feel you are this, you are that, causing disease everywhere. You can't continue with this spirit of unforgiveness. Please, why you still have this life? Clean this window. Don't just open it. Clean this window. Clean it up. Clean it. So that you not only see outside, but God who sees inside will mark you satisfied. Number three, as I begin to round up, before death, why you still live, make certain your eternity. That's the first decision you need to make. How long we live does not matter, but how well. Baba has lived has gone to the world beyond. We all Do you have a home available there? We call homeless people all manner of names and to feel pity for them. Who will feel pity for you in heaven? Jesus says he goes to prepare a place for you and me in heaven. John chapter 14, verse 1 is one of the sentences that was read to us. You can't arrive here without Jesus in your life. John 14, verse 6 says, I am the way, the truth, and the life. No one can come to the Father except through me. Life is too short not to end up making eternity. So while you still live, ensure that your heaven is certain. Ensure that heaven is the goal. And it's not too late now to say yes to Jesus. But I tell you, the next few minutes after now can be too late. Can be very late. Baba told the story of somebody that drove past there. He was sitting on, and the next 5 minutes, had an accident, and that was the end of his life. The next, I'm not saying you have an accident, but the next few minutes can be too late. Can be very late. There is a Baba, he's known as a fighter. He fought and won so many deaths. And he used to boast of himself and say, no human being in this world can make me lie down fast. But unfortunately for him, one day, fortunately unfortunately, one day, thief came to his house. And when the thief came, he said, come, lie down flat. When he heard that thing, he said, ah, me that I said, I will never lie down flat. No way. This man, being a fighter that he was, he wrestled with those people. And he fought them, he defeated those people. No problem, he defeated them, and he never lied down. So he said, no, no, me, I can never lie down flat for anybody. But one day, Baba died and was laid flat inside the coffin. While at the church cemetery, when his corpse was lying down flat in the coffin, somebody passed by and said, lie down flat. He shouted, lie down flat. You know what? Baba was not, he was lying down flat. You are going to lie down flat something. But before you do that, make sure you have Jesus to make your life. What about it? Okay? Can you talk to God this morning? Jesus is not late. Please, this is me. I come to you today. God has said to us, the Lord and Savior, take hand on your chest and just ask for mercy. Just ask Him to forgive you. Just say, Lord, I'm sorry. I'm sorry. Have mercy upon me. Forgive me of all my unrighteousness. Give me grace to begin to live my own life. I can't do this for myself. I've been trying. Please send Holy Spirit to me. Empower me to live above sin. Lord, before I lie down flat, help me to see. Help me to see Jesus. Make my eternity certain. Thank you for having answered your prayers. In Jesus' mighty name, we are praying. Father, I pray that Lord, as we continue on this journey of our hearts, change is constant, we continue to survive. But not before death will come. Help us to make a suffering. Help us to make our eternity certain. Help us to open our home and help us to bring it up. Thank you, Heavenly Father. Please send your Holy Spirit to us as conviction and empower us to live above sin, above Satan, and above the world system. Thank you, Heavenly Father. For in Jesus' mighty name we are praying.
Evangelism offering as we take the next evangelism.
Olúwa Ọlọ́run agbára wa, dúpẹ́ lọ́wọ́ yín fún ọrẹ fún ìtànkálẹ̀ ìhìnrere tí a mú tọ̀ yín wá lówùúrọ̀ yìí. Olúwa gba ọpẹ́ wa. Bàbá, a gbàdúrà lórúkọ Jésù Kristi pé gbogbo àwọn tí kò tí ì mọ̀ ọ́ ní Olúwa àti Olùgbàlà, Olúwa ṣàwárí ọkàn wọn. Àwọn tó sì ti rìn nínú ìmọ́lẹ̀ náà, orúkọ Jésù, má jẹ́ kán padà sínú òkùnkùn. Nígbà tí ìpè kẹ́yìn bá dún, Olúwa ṣe wá ní ẹni ìtẹ́wọ́gbà. Ya ọrẹ yìí sí mímọ́, Olúwa, lò ó fún ìgbélékè orúkọ rẹ, ká lè máa yìn ọ́ lógo lórí Jésù Kristi Olúwa wa.
Kí Olúwa kí ó pẹ̀lú yín. Ẹ jẹ́ kí á gbàdúrà. Olúwa, ṣàánú fún wa.
Olúwa ṣàánú fún wa. Àdúrà Olúwa. Olúwa, má bá ọmọ ọ̀dọ̀ rẹ olóògbé Matthew Olúwa, fún ìránṣẹ́ rẹ bàbá wa olóògbé Matthew Olugbuyi Olubanjo ní ìsinmi àìnípẹ̀kun. Àwa gbàgbọ́ láti rere Olúwa. Olúwa gbọ́ àdúrà wa. O Heavenly Father, whose blessed Son Jesus Christ did weep at the grave of Lazarus, look, we beseech thee, with compassion upon those who are in sorrow. Comfort them, O Lord, with thy consolation. Make them to know that all things work together for good to them that love, trust, and have confidence in thy fatherly care. Through the same Jesus Christ, our Lord.
Father, pray for those who love the children, especially late Matthew Olugbuyi Olubanjo. Grant them their peace, let the light perpetual shine upon them. And their love in you, Almighty Father, walk in him the good purpose of the purgatory. Give power to the children, family, and the church in heaven for soul and eternity. Be their supporters through the same Jesus Christ, our Lord. Olúwa Ọlọ́run ayérayé, ẹni tí ẹ̀mí òkùnkùn bẹ ní ìkáwọ́ rẹ̀, àwa bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ sọ ìmọ́lẹ̀ àti ìdùnnú sórí ìjọ rẹ ní Paradísì àti ní ayé yìí, kí o sì fi fún ní ká lè máa tẹ̀lé ìpasẹ̀ àpẹẹrẹ rẹ àti àwọn tó ti fi sí ìyọ̀ lọ, tí wọ́n sì yàn ọ́ sí yìí, wọ́n sì wà ní inú ìsinmi àti ní ìkẹyìn kí àwa pẹ̀lú àwa ti wọ inú ayọ̀ kíkún rẹ tí kò lópin nítorí Jésù Kristi Olúwa wa. Heavenly Father, we intercede on behalf of all who have traveled to this town for the commendation service of our father, late Matthew Olugbuyi Olubanjo. We ask that you see them safely back to their various destinations, deliver them from all evil and danger of the road, make their journey be swift and safe. Furthermore, we pray that you grant us all long, long life, we will be able to train our children to the point where they will be safe, self-sustaining in life. Do this for us, merciful Father, through Jesus Christ, our Lord. Gbogbo ìjọ àdúrà tó fẹ́ yìí. Olúwa ṣe alátìlẹyìn fún wa ní gbogbo ọjọ́ nínú ayé wa wàhálà yìí títí a ó fi dàgbà tí a fi darúgbó tí làásìgbò ayé yìí yóò fi tán, tí ìgbé ayé yìí yóò rí kọjá, tí iṣẹ́ wa yóò dópin. Nígbà náà, Olúwa nínú àánú rẹ fún wa ní ibùgbé àtàtà, ibi ìsinmi mímọ́ àti àlàáfíà ní ìgbẹ̀yìn nítorí Jésù Olúwa wa.
Praise the Lord. Praise the Lord. Praise, praise, praise the Lord. Ó tó di pé a kọ́ orin àdákọ, a máa pe ilé bàbá wa, Bàbá Matthew Olugbuyi Olubanjo fún family thanksgiving. Àwọn akọrin máa fún wa lórí yìí nígbà tí the entire family come to the altar for prayers. Family thanksgiving.
Olúwa mi mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ iṣẹ́. Olúwa mi mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́. Mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Mo dúpẹ́ iṣẹ́. Olúwa mi mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Mo dúpẹ́ iṣẹ́. Olúwa mi mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́.
Fún àwọn ẹbí tí bàbá wa, Bàbá Matthew Olùbàjọ, tí wọ́n dúpẹ́ fún àánú yín lórí ìdílé wọn lọ́jọ́ èní. A dúpẹ́ pé ẹ dá wọn sí fún rere. A dúpẹ́ fún ìpèsè yín ní ilé ayé wọn. A dúpẹ́ fún àánú yín tẹ́ fi ń bá wọn lò. A dúpẹ́ fún ìrànlọ́wọ́ lóríṣiríṣi ọ̀nà. A dẹ̀ dúpẹ́ Olúwa tó jẹ́ pé ẹlẹ́yìí ò ṣáájú bàbá lọ. A dúpẹ́ ẹ̀mí wọn pé wọ́n tún finúfídọ̀ wọ́n rò wípé ó yẹ kí àwọn dúpẹ́ lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ìdílé. Ẹ tó ṣe mú ọpẹ́ wá lọ́jọ́ èní, gbàdúrà kí ẹnu ọpẹ́ wọn ó jẹ́ kó lórúkọ Jésù. Wọ́n ṣe ń dúpẹ́ lórí ohun gbogbo tẹ́ ti ṣe fún wọn ní ilé ayé. Gbàdúrà kí oore gbogbo tẹ́ ti ṣe fún wọn má jẹ́ kí ọ̀kankan kó díbàjẹ́ lórúkọ Jésù. Àfọwọ́lé yín lọ́wọ́ ẹ̀mí mímọ́ pé kẹ́ mọ́ ṣe padà lẹ́yìn ìdílé yìí. Ẹ ṣe wọ́n lọ́kàn Olúwa. Ẹ jẹ́ kí ìfẹ́ ara wọn pọ̀ nínú ìdílé. A bẹ̀bẹ̀ mímọ́ pé ikú bàbá ẹ má ṣe ní àkópà láàrin wọn. A sì gbàdúrà fún màmá àti gbogbo àwọn ọmọ àti àwọn ọmọ. Ọlọ́run ayérayé, jẹ́ kí ọjọ́ ẹ̀tọ́ fún wọn kó dalẹ́ lórúkọ Jésù. Iṣẹ́ tẹ́nì kọ̀ọ̀kan wọ́n ṣe, Olúwa ẹ má jẹ́ kó dìṣẹ́. A gbàdúrà Olúwa pé bí bàbá ṣe lọ sí ilé ayérayé, ẹni bàbá tí kì í kú, wá jẹ́ bàbá fún gbogbo wọn lórúkọ ti Jésù. Ẹ̀rù ẹ má jẹ́ kó bà wọ́n Olúwa. Ìrìnàjò wọn nílé ayé kẹ́ bá wọn rìn ín. À ń bẹ̀bẹ̀ Olúwa kẹ́ jẹ́ alátìlẹ́yìn ńlá fún wọn. Gbogbo tí wọ́n bá dáwọ́ lé, ẹ jẹ́ kó yọrí sí rere. Agbára òkùnkùn Olúwa má jẹ́ kó nípa lórí ilé ayé wọn.
Bẹ́ẹ̀ torí bẹ́ẹ̀ máa ṣe bẹ́ẹ̀. Ògo ni fún orúkọ yín. Lẹ́ẹ̀kan sí a gbàdúrà kí ẹ ṣe ìdílé yìí ní ọ̀kan, kí ilé bàbá kó má ṣe di ahoro Olúwa, kí ìfẹ́ ara kó máa pọ̀ sí. Kí Ọlọ́run Olódùmarè kó máa jẹ́ Ọlọ́run fún yín. Ọrẹ tí wọ́n mú wá jẹ́ ìtẹ́wọ́gbà Olúwa. Ẹ wá yà á sí mímọ́ Olúwa. Àwọn náà pàápàá ẹ jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ yín. A dúpẹ́ tẹ́ ti gbọ́ ẹ̀bẹ̀ àtàdúrà wa. Ògo ni fún orúkọ yín. Orúkọ àbẹ̀bẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, sọ̀rọ̀, ẹ ṣeun o, òbí mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ọlá mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, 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 ẹ ṣeun o, àwọn sọ̀rọ̀, ẹ ṣeun o, òbí mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ọlá mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Lord, praise ye the Lord. Ohun tó kàn báyìí ni special anthem, orin àdákọ. Orin àdákọ.
Praise the Lord. We have Pastor Babajide Olubanjo. Can we have Pastor Babajide Olubanjo? Not here? Not here. Prof. Babajide Sunday Olubanjo. He's not here. The Accountant General. He's not here. Accountant General is not here. Instruction Baba Musiliu. That was what the father told me. Yes, sir. And I must follow the instruction of the letter. I will do it. Ọtí bàbá yẹn sọ fún mi. When I asked for the replacement for him, he told me he has a son in Abeokuta who is the Auditor General of the state, one Sunday Babajide Olubanjo. So can we have
School ọmọ school náà sí àbí? School yẹn náà fi sí school yẹn.
We appreciate all our ministers.
Comment ẹ̀.
Aṣọ mẹ́. Ọmọ this one go e go eat me well well, shey you get.
Reverend S.O. Aina, Reverend Kolapo Olayiwola, Reverend Peter Aderoye, and Reverend Shonibare. We appreciate all of you. Pray the Lord will continue to bless you all in Jesus' name. The choir, we recognize another instrumentalist. Thank you for coming. The Lord will continue to enrich your lives with His goodness in Jesus' name. The warden, thank you for coming. All the members of the Guild of Stewards, we appreciate your presence. The media crew and the technical crew, thank you for coming. God will continue to honor all of you in Jesus' name. We also appreciate the presence of the members of CAC, Okebukun, Wosen Challenge, CAC, God's Will Ministry, Agbájé, and No More Tears, Evangelical Ministry. We pray the Lord will continue to bless all of you in Jesus' name. And then to Mama and all the children, the prayer that God's presence shall not leave your family, that continue to be well with you all in Jesus' name. God's goodness and mercy shall daily attend unto you. And we pray shall be so in Jesus' name. As you travel to your hometown, we pray God's presence will go with you. Dáadáa lè máa dé ilé o, láyọ̀ lè máa bá lé lórúkọ Jésù.
Ó ní tá a bá máa jáde, ká gba west door jáde, tí wọ́n á fún wa ní pass wa. So that they don't exit through my left hand side, exit through the west door. We take our Ibrahim.
Ọ̀rọ̀ tí mo crowd, sorry.
Adúpẹ́ Ọlọ́run tẹ́wọ̀ pẹ̀lú wa nínú ìṣòro yìí. A fi àwọn ọmọ yín lé lọ́wọ́ nínú ìrìn àjò. Àgbàdúrà ẹ̀mí mímọ́ pé kẹ́ ẹ wọn dé ilé láyọ̀ àti ní àlàáfíà. Àgbàdúrà.
Àti gbogbo ewu tó wà lọ́nà tó bá ní mú kúrò lórúkọ Jésù. Jẹ́ kí ààbò yín wà lórí wọn. A fi màmá lé yín lọ́wọ́. Má jẹ́ kẹ́rù kó bà wọ́n lórúkọ Jésù. Ìjọba tó sì ìlérí ẹ̀ bá jẹ́ ọkọ fún ọmọ ẹ̀ bá jẹ́ ọkọ fún ọmọ lórúkọ Jésù. Wá jẹ́ bàbá fún àwọn ọmọ lórúkọ Jésù. A sì gbàdúrà fún ẹnì kọ̀ọ̀kan wá wípé ẹ jẹ́ ká ní Jésù ká tó rí ikú láti bàbá yín jọba. Adúpẹ́ nítorí pé wá ti bẹ́ẹ̀. Olúwa wa. Kí Olúwa kó wà pẹ̀lú yín.
Ẹ fún wa láàrin ẹ̀ wá láàrin.
Báàgì yẹn, báàgì yẹn mà, báàgì yẹn mà. No ma, yín kan, yín kan. Okay ma. Okay, fine. Ẹ̀yà tí wọ́n, ẹ̀yà tí wọ́n. Ẹ sà, ẹ̀yà tí wọ́n.
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀, mo ń bọ̀. Àwọn ará. Ẹ jọ̀ọ́, ń bọ̀. Àwọn mélòó?